Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC àti TUC, ìyẹn Nigeria Labour Congress àti Trade Union Congress, ní oṣù mélòó sẹ́yìn ló jẹ́ kó di mímọ̀ pé owó oṣù tó kéré jù tó yẹ kí àwọn òṣìṣẹ́ máa gbà òun ló jẹ́ 200,000, ìyẹn ₦200,000. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí o, olórí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC, ìyẹn Joe Ajaero, nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ṣe lónìí ti jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú bí oúnjẹ ṣe ń gbówó lórí, tí ìgbésí ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe fẹ́ dàbí wípé mẹ̀kúnnù ò fọwọ́ họrí mọ́, owó oṣù tí àwọn ń béèrè fún tẹ́lẹ̀, ìyẹn 200,000, ₦200,000, ni kò lè tó mọ́, nítorí pé ní ìsinyìí owó tó jẹ́ kí àwọn òṣìṣẹ́ máa gbà ló jẹ́ mílíọ̀nù 1 náírà, nítorí pé ó ṣe pàtàkì fún wọn bẹ́ẹ̀ kí ìgbé ayé wọn bá lè tẹ̀síwájú. Ṣùgbọ́n o, àwọn iléeṣẹ́ aládàáni ẹ̀ka tìpínlẹ̀ Èkìtì, Sokoto àti àwọn ìpínlẹ̀ mìíràn ti jẹ́ kó di mímọ̀ pé ìbéèrè tí àjọ NLC àti TUC ń béèrè fún, ìyẹn mílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù lọ, òun ni kò jẹ́ nǹkan tí ìjọba lè pèsè. Àwọn iléeṣẹ́ aládàáni ẹ̀ka ti Èkìtì, Sokoto àti àwọn ìpínlẹ̀ mìíràn ti jẹ́ kó di mímọ̀ pé ìbéèrè tí àjọ NLC àti TUC ń béèrè fún gẹ́gẹ́ bí mílíọ̀nù 1 náírà fún owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ òun ni kò ń ṣe nǹkan tí ìjọba lè pèsè. Ṣùgbọ́n bá a bá ní ká wò ó, àwọn tó wà ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin, ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ilẹ̀ wa àti àwọn ilé ìgbìmọ̀ aṣòfin gbogbo ìpínlẹ̀, àwọn aláṣẹ, àwọn gómìnà, àwọn alága kánsù, kí gan níṣẹ́ tí wọ́n ń ṣe tí wọ́n fi ń gba owó gọbọi tí wọ́n ń gbà yìí? Ó wá dorí òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ ní 30 ọjọ́, ìgbà míì 30 ọjọ́ lẹ́ẹ̀kan, wọ́n wá ń jẹ́ ó di mímọ̀ pé wọn ò lè gba irúfẹ́ owó yìí. Ní ìdáhùn sí ìbéèrè àjọ NLC àti TUC, mínísítà fétò ìròyìn torílẹ̀-èdè Nàìjíríà Idris Mohammed ti jẹ́ di mímọ̀ pé ìjọba àpapọ̀ yóò ṣe ìpinnu pẹ̀lú àmọ̀ràn ní ìbámu pẹ̀lú àǹfààní tí orílẹ̀-èdè Nàìjíríà lè jẹ, léyìí táwọn máa wòye tí ó tọ́ láti san fáwọn òṣìṣẹ́. Emir ti ìlú Kano, Aminu Ado Bayero, ti pe ìpè lọ sọ́dọ̀ aya ààrẹ Tinubu, ìyẹn Aṣòfin Àgbà Olúrẹ̀mí Tinubu, láti jíṣẹ́ fún ọkọ rẹ̀, Ààrẹ Bọ́lá Tinubu, pé àwọn ọmọ Nàìjíríà ń jìyà látàrí ìṣòro ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí tí ò lọ déédé. Nínú ọ̀rọ̀ rẹ̀, Bayero jẹ́ ó di mímọ̀ pé ó pọn dandan fún Ààrẹ Tinubu láti túbọ̀ ṣe ìgbìyànjú láti mú wàhálà ọrọ̀ ajé dínkù, bẹ́ẹ̀ náà ni kó gbé ìgbésẹ̀ ní wàràǹṣeṣà láti kojú àìpé ètò ààbò tó ń kojú orílẹ̀-èdè yìí. Ó ní kí Tinubu yéé jẹ́ ó di mímọ̀ fáwọn aráàlú pé lóòótọ́ lòun bá àwọn ìpèníjà yìí. Ó ní wọ́n ti yàn án gẹ́gẹ́ bí aṣojú, àsìkò ti tó fún un báyìí láti gbé ìgbésẹ̀ akọni bí akọni ti ń ṣe, kó dìde ní wàràǹṣeṣà láti dojúkọ ètò ọrọ̀ ajé tó ń ṣòjòjò yìí. Bẹ́ẹ̀ náà ni kí ó ṣe gbogbo nǹkan tó ní í ṣe láti mú kí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà kó dúró ṣinṣin. Ọba Bayero ti ìlú Kano tún pèpè lọ sọ́dọ̀ igbákejì olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, Sẹ́nẹ́tọ̀ Barau Jibrin, àti àwọn gómìnà ìpínlẹ̀ 36 tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló pe ìpè lọ sọ́dọ̀ àwọn alága ìjọba ìbílẹ̀ 774 local government láti wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá láti dènà ìrora tí àwọn ọmọ Nàìjíríà ń kojú. Wọ́n ní títa ríro là á kọlà, bó bá jiná tán á doge. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ti ń ké tantan pé àwọn ò tiẹ̀ fẹ́ kọlà mọ́, nítorí pé àwọn ò ṣoge oní wàhálà, àwọn ò ṣoge onípákánleke. Àwọn dìbò fẹ́ni tí ọkàn àwọn fẹ́ni láti lè mú àwọn kúrò nínú hílàhílo rògbòdìyàn àìpé ètò ààbò àti ètò ọrọ̀ ajé. Ṣùgbọ́n kàkà kó dẹ̀ lára ìyá àjẹ́, gbogbo ọmọ ló fi ń bí obìnrin. Omijé ń dà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lójú àwọn ọlọ́jà ní Ẹ̀tẹ́gùẹ̀ nípínlẹ̀ Bayelsa lásìkò tí àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ ọ̀hún lọ sí inú ọjà Tombia tó wà lójú ọ̀nà Tombia-Amassoma láàrin gbùngbùn olúùlú ìpínlẹ̀ náà, Yenagoa, tí wọ́n sì ba àwọn ọjà, wọ́n wó káńtà, wọ́n wó ìsọ̀ bákan náà. Ṣùgbọ́n o, nígbà tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún máa sọ̀rọ̀, ìyẹn ìjọba ìpínlẹ̀ Bayelsa, wọn ló jẹ́ kó di mímọ̀ pé ìgbésẹ̀ wíwó ọjà olókìkí yìí ni ó tọ̀nà, nítorí ọjà náà ni ó jókòó ní ojú ọ̀nà tí ọ̀pá epo rọ̀bì àti ọ̀pá afẹ́fẹ́ gáàsì tó jẹ́ ti iléeṣẹ́ ìdàgbàsókè Shell, ìyẹn SPDC, gbà kọjá. Ó wàá ní pé bí òun ò bá tètè wó ọjà yìí nísìnyìí, lọ́jọ́ ọ̀la àjálù tí òun ò ní í lè wá nǹkan ṣe sí ló lè padà ṣẹlẹ̀. Ẹkún, Ìbínú, ìjákulẹ̀ ti gbilẹ̀ láàrin àwọn ọlọ́jà yìí lásìkò tí àwọn aláṣẹ iléeṣẹ́ ẹ̀ka ààbò ìpínlẹ̀ Bayelsa ìyẹn Operation Do Apo wọ́n ya bo àdúgbò náà tí ọjà ọ̀hún wà ní nǹkan bíi aago 4 òwúrọ̀ òní. Wọ́n fọ́ káńtà àwọn èèyàn, wọ́n wó ìsọ̀, wọ́n sì jẹ́ kí ọjà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bàjẹ́. Ọjà yìí tí ó máa ń kún fọ́fọ́ fún àwọn ọkùnrin, obìnrin, ọ̀dọ́kùnrin àti ọ̀dọ́bìnrin, òun ló ti jóná ku eérú tí èéfín sì ń jáde sínú afẹ́fẹ́ lásìkò tí ikọ̀ iléeṣẹ́ ìròyìn ṣàbẹ̀wò ságbègbè náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣòwò ni wọ́n rí tí wọ́n ń sọ̀rọ̀ nípa àwọn àdánù tí ó ti ṣẹlẹ̀ sí wọn. Díẹ̀ nínú àwọn ọlọ́jà ọ̀hún ni wọ́n ń wò tàánú-tàánú láì ní agbára bí àwọn ọjà wọn ṣe ń jóná di eérú. Àmọ́ ṣá o, àwọn díẹ̀ rí àwọn ọjà wọn kó jáde. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn oníṣòwò náà ti gbà láti lọ sí ọjà tuntun tí ìjọba ìpínlẹ̀ Bayelsa ti pèsè, wọ́n ń kérora sókè pé ààyè tuntun tí wọ́n ní kí àwọn kó lọ yìí ni kò ní òpópónà tó dáa tó wọlé síbẹ̀, nítorí pé ìrà níbẹ̀, ó sì jẹ́ ibi tí ó máa ń tẹ̀rì àti pé kò wúlò fún ìṣòwò. Nígbà tí ẹ fẹ́ ní káwọn èèyàn kúrò níbi ètò ọrọ̀ ajé wọn nítorí pé ẹ fẹ́ kí ẹ̀mí wọn bọ́ lọ́jọ́ ọ̀la nítorí afẹ́fẹ́ gáàsì àti ọ̀pá epo rọ̀bì tó gba ibi tí ọjà yìí wà kọjá, kí ni ìjọba ń wò tí wọ́n fi ń kọ́ ọjà yìí sójú pópó yìí? Àwọn ìjọba tó ti wà ń bẹ̀ sẹ́yìn, kí ni wọ́n ń ṣe tí tó fi jẹ́ wípé ìjọba tó wà lórí àlééfà ní ìsìn ló wòye pé òun fẹ́ kó kúrò bá a bá ló tiẹ̀ dá kẹ́mi àwọn èèyàn má ti bẹ̀ bọ́ lọ́jọ́ ọ̀la? Ṣébi tó wáyé kọ́ kó wọn lọ́wọ́ jẹ́bi tí wọ́n tiẹ̀ tí ì ní lè ṣètò ọrọ̀ ajé rárá àti rárá? Ìjọba ìpínlẹ̀ Bayelsa, ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ yìí ní kíákíá.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu Ń ṣẹlẹ̀, ṣùgbọ́n wọn náà lè gbìyànjú. Jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV, òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV, òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV, òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi